Yo, Momski.
Yo. Momski.
What's going? Hey! Momski is sexy.
I'm fitting. I'm fitting.
You fit.
Yes.
Ṣẹ̀ṣẹ̀ yẹn báyìí
Wọ́n jẹ́ kí n fi ẹsẹ̀ lẹ̀ báyìí. Ẹsẹ̀ mi ti dà báyìí.
Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, lọ mú wọn lè jẹ máa. Ah, Momski, tẹ bá rí ọkọ yín. Fine, cool. Ask come. Fine.
I'm fitting.
You fit, you fit, you fit, you fit.
I'm fitting. I'm fitting.
Ẹ jókòó sókè báyìí.
Yeah.
Fitting.
I'm fitting. Fitting.
Yes.
Fitting.
Majestically.
Hey.
Popski.
Hey.
Ó ṣe Popski.
Americana Popski.
Ọ̀gá.
Americana Popski. Americana Popski.
Oh.
Step it in the Oscar.
Ah, ah.
Move it in the oh, okay, all right, all right.
Ah.
Popski.
Popski.
Americana.
Oh, yo, yo.
Hello. Hello.
Ẹ dáhùn.
Excuse me, ṣe bẹ́ẹ̀ ní ìyá yín travel?
Wọ́n travel all over the country. Ẹ dá wọn lóhùn.
Okay, hello, hello.
Hello, hello.
Hello, ó dà kó travel. Voice ẹ̀ jọ bẹ́ẹ̀. What's up? Oh, travel. All right. I need to introduce myself to you guys. My name's the white people call me Dice. Yoruba people call me Ikudaisi, aka the clever illiterate.
Eh.
That's my PA.
PA, yo.
Yo, yo, yo.
What is your name?
Name?
You don't need to repeat it again. You don't go to school? I said, what is your name?
Our name.
Their name ni. Orúkọ yín.
Ìyá Ìbejì.
Ìyá Ìbejì bíi ti báwo? Ṣé Ìyá Ìbejì ni bàbá mi fi fẹ́ yín ni? Orúkọ tí bàbá mi fi fẹ́ yín lé yín tó ti lọ mú yín wá, kí ni orúkọ wo ló fi fẹ́ yín bẹ́ẹ̀?
Àhán mi mọ̀ pé Abẹ́ní.
Hold on, please. That's why tí à ń ṣe dull. So you are Abeninego.
No.
No, no, no. Abẹ́nilọ́lá.
Abẹ́nilọ́lá Gold.
Abẹ́nilọ́lá, lọ́lá, lọ́lá.
Okay. That's a very good name. Abenilola. Abenilola. Lola, please, let me see your.
Ẹ̀kọ́ báyìí.
Oh, hold my hand. Let me back you. That's all.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
No.
Ebi ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni wàhálà tó
Excuse me, please. Just to see your body, how it moves.
Oh, move.
That's it.
That's
No, no, no. Excuse me, Queen. Your mom, she's qualification. She's qualified.
Qualify, mama.
Yeah. Hello. Now let me tell you. Let me quickly tell you, Abednego, Benny, I would like you to bow down. Let me see the whole body of yours. Let me see the whole body of yours. See, what I'm saying is this, you don't know. You bow, you bow, bow. Sorry. Are you using beads? Is your mommy using beads?
Beads.
Waist beads.
Oh! Yeah.
Okay, please. How many?
21 many.
Oh, 21.
No, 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 not 21. 40, 40.
Oh, 40 many, 40 many, 40 many, 40 many.
Okay, excuse me.
Yeah.
She's using 40 beads.
Yeah.
Abednego, I promise you, before the wedding day, I will make it 50 beads. So, wàá lè di olóyè rẹpẹtẹ.
Yeah.
Gba lè máa bọ́ gbogbo àwọn pàǹdà tí ìyá yín lò yìí sínú nylon bag. Mo láti change ẹ̀ kí n fi pààrọ̀ ẹ̀ kí n fi fún ẹ ní original gold.
Ta ló lo pàǹdà?
Ṣé pàǹdà kọ́ ni?
Gold.
Gold.
Jẹ́ kí n wò. Oh, are you sure? Let me just see.
Gold ni mò ń lò máa.
Ṣé ìyá yín travel ní báyẹn máa gbà mí kẹ́?
Travel dáadáa.
Èmi wo ni mi travel? Èmi wo ni mi travel? Ẹ gbọ́, mo ti travel káàkiri.
Yeah. Yeah.
Èmi ò mọ tó pè mí, mo ti lo gold nígbà ayé gold ni.
Is that?
Àbẹ̀ní oní gold náà ń pè mí. Èmi mo ti travel. I travel in Dubai, buy gold, London, buy gold, America, buy gold, Chicago, Maryland,
Yeah. Buy gold. Buy gold.
Hello, hold on.
Canada,
Buy gold.
Oh, thank you. Thank you.
Twins.
Yeah.
Twins yẹn.
Yeah.
Ìyá yín travel lóòótọ́.
Yeah. Yeah.
Kí ló wá dé tí English ẹ̀ ń rùn báyìí? English ìyá yín ṣe ń rùn báyìí. So smelly.
Mọ́mísí, wọ́n ní English ń rùn.
Ẹ ṣe báyìí.
Sórùn ni.
Ok, English ẹ̀ òrùn àbí? Jẹ́ kí n wo gold ọrùn ẹ̀ bóyá original ni. That's all. Tí ó bá ti jẹ́ pé original máa filẹ̀. Tí ó bá ń ṣe original, á gba gbogbo ẹ̀, máa kó sí lánàá, máa gbé fún ọ̀tìrín. So lágbára Ọlọ́run, ìjọ ò la mú fún wedding?
Wow!
Next week. But òun máa tètè tẹ̀lé mi. Ẹ so lágbà, yes, lágbára Ọlọ́run báyìí ṣe ń lé wa nìyẹn. Tó ti máa bóbìnrin sọ̀rọ̀ la máa mú lórí. So màá wá ṣe kí ni o? Màá wá fún ẹ ní original, jẹ́ kí n wo gold yẹn. What is all this?
Yeah.
I'm sorry. Báwo ni? Tó bá yẹ kó original ni kò yẹ kó dùn ẹ̀ náà.
Mi ìfọkọmọ. Mi ìfẹ́ ọkọ mọ́ o. Mi ìfẹ́ ọkọ mọ́. Ọkọ tó fẹ́ já mi lọ́rùn. You are wan kill me. You wan
Keep shut down. You don't know, you cannot speak English. Let's go down.
Popsi, no, Popsi, ẹ ní sọ, ẹ má bọ̀. Ẹ má bọ̀. Mọ́mísí, Mọ́mísí.
Mi ìfọkọmọ sẹ̀.
Mọ́mísí, ẹ máa fọkọ.
Ẹ fi mí lẹ̀.
Ẹ máa fọkọ.
Mo ní mi ìfọkọmọ.
Ẹ máa fọkọ.
Ẹ tó bá rówó wa, ó lọ sí ló pè mí ni. Mo máa dún tí mo lọ lábúrò náà. Ó bí kìí fún ní dọ́là. Tẹ fẹ́ dọ́ ṣọ́ọ̀tì ẹ̀ ni.
Ẹ tiẹ̀ ní faradà rárá.
Ṣé mo fẹ́ máa fowó bẹ̀ẹ̀ ni?
Sorry, Sorry.
Sorry, sorry.
I no fẹ́ ọkọ o.
You fọkọ.
I no fẹ́ ọkọ.
You fọkọ.
I say I no marry, marry, marry.
You marry, marry, marry.
I no marry, yeah.
You marry.
Let me
Oh, Popsi, Popsi, Page, page, page.
Popsi, Àbádà. Àǹtí Alfa, kí ló ṣẹlẹ̀? Ẹ gbogbo rẹ̀ tí wọ́n.
Ṣé o mọ̀ wọ́n rí ni? Ṣé o mọ̀ wọ́n ni? You marry.
I no marry.
You marry.
I no marry.
Don't shout on my wife, please. Oh. Sorry, baby. If you look at me very well, I love you so much. I know you are very dull, but I make you snappy and perfect.
Wá Kúdí, kí ló ṣe é? Sórí àwọn sórí jẹ́ kí n já ẹ ibi tá a wá yìí, àrìndín ní wọ́n ó ti yẹ tó mọ owó máa gàn àwọn tó ń pè bẹ́ẹ̀ lélẹ̀ wọ́n kọ́ lówó ni wọ́n lọ́pọlọ nítorí màmá yẹn dé sí gan òyìnbó yẹn kọ́ báyìí kò lè sọ. So nǹkan tó ṣẹlẹ̀ nípa wa gbà lọ́wọ́ wọn ni ó ti yẹ. Nǹkan tó kàn máa sọ tó máa ṣe ni pé percentage tiẹ̀ ló máa sọ. Ó mọ̀ ìgboro ni wọ́n a máa fi ti Késàrì fún Késàrì, but má disturb wa, má disturb wa, ó ti yẹ.
Ṣé wọ́n lórí burúkú ni ẹ ṣá?
Kí ló ṣẹlẹ̀?
Aláwọ̀ ti yà wọ́n.
Kí ló dé?
Ṣé wọn pé tèmi gbẹ́lẹ̀ lẹ́yìn?
Ibo wá farabalẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ìyá ta ló dẹ̀?
Má ṣe bẹ́ẹ̀.
Má ní ògbóyin.
Ẹ má bínú, mi mọ̀ pé ìyá ẹ má ṣe bẹ́ẹ̀ bọ́ dúró ń tà náà, ó ti yẹ. Dúró tà náà, dúró tà náà, ó ti yẹ. Ṣáà dúró báyìí, jẹ́ ká parí, ó ti yẹ. Má ṣe bẹ́ẹ̀ sẹ́.
Kúdì.
Kí ló ṣẹlẹ̀?
Abada is.
Kúdì.
What up, guys?
Abada is.
Who's calling, please? They come
Yé! Ẹ tún jókòó. Ó yẹ jíjẹ. Màámi. Kí ló ṣe lẹ́gbẹ̀ẹ́ màámi? Ẹ dídé jọ ọmọ bọ́ ìfẹ́ lọ́dọ̀.
Má bọ̀, má bọ̀ báyìí.
Wọ́n ní ká jíjẹ. Ẹ tún jókòó.
Kúdì.
Good be one.
Kúdì. Kúdì.
Be one.
Kúdì.
Be one.
Ẹ ní sáwọn jáde, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. I'm talking, you are talking. How many talkers?
Abada is. Màámi. Mo mọ̀ wọ́n.
But I don't know you. Are you from America, London, Germany, Sweden, Afghanistan?
Ẹ jọ kojú yín jọ wọ́n sọ̀rọ̀ ẹ̀sọ́ Germany. Ẹ ṣe kojú yín sìn kí tó bí set brain yín. Kí ló yẹ tẹ̀ ń ṣẹ́jú? Ẹ lè ṣẹ́jú ń bí. Ẹ má ṣẹ́jú ń bí.
Ó ṣẹ́jú lóòótọ́.
Ẹ lè ṣẹ́jú ń bí.
Ṣó mọ́ ni?
Màámi, mo mọ̀ wọ́n máa yí. Náà ìwọ̀n yẹn ní bọ́ọ̀là ni wọ́n. Bó ṣe wà yẹn, wọ́n ti tó sí mi dáadáa.
Owó tó níye àbùkù kan.
Kúdì ni òun rè.
Ẹ ló kú di owó. Mo sọ fóun, mo ní ọmọ tó wà lọ́ọ̀kan yẹn, ó jọ ẹni mímọ́ kẹ́. Òun fẹ́ tún máa fẹ́ pàfin lóyìnbó fún mi. Mo ní Kúdí ló ń jẹ́. Gbogbo táìmù tí mo wà lamẹ́ríkà tí máa ń wálé, mo ti máa ń rí fèsì ẹ̀. Báwo? Ok. Òun tí ẹ sọ, ó ní kí n má pè ẹ́, ó lóò gbàgbàkúgbà. Mo lẹ́ni tí ó gbàgbàkúgbà yẹn ni mo like.
Mo gba nonsense.
Irọ́ ni o.
Kò sí bẹ́ẹ̀ bá ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀.
Ẹ́.
Sharp sharp. Ó ti yé yín.
Ṣé mo sọ fún ẹ, ọmọ tó bá rìn dìn yóò lè bá ṣe, ọ̀n lè fọ bọ́ọ̀lù eléyìí. What's up, G?
Kí n bọ́lẹ̀ ń bẹ̀, ó yé mi, kò sí wàhálà. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ, ìwọ excuse wa díẹ̀, ìṣẹ́jú kan, ẹ move díẹ̀. Ok. Kudi, Lady K, lẹ́kìn sọ kíní kan fún ẹ, má yí wà padà bó ṣe ń hùwà o. Ẹni tó bá gbàgbọ́ jẹ, tó bá gbá ní tí wọ́n á fi gbọ́jẹ lọ, o ti gbọ́. Èmi like ẹ, wọ́n mọ̀ pé ó ti máa lẹ́ni tó ń fẹ́ ó yẹ, ṣùgbọ́n róòlù tèmi fẹ́ play nínú ayé ẹ̀ ní pé kíkọ́ máa tọ́jú ẹ̀. Ọlọ́run, owó tó níye àbùkù kan, èmi ni mo tábì fún ọ. Mi ò fẹ́ ẹ̀mí tẹ̀ fẹ́ tà tẹ́lẹ̀ náà, ó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo ní kò sí wàhálà, kò sí wàhálà. Tó bá tún ti ṣòṣì, màá ní màá tún rí fáàsì ẹ̀, but mo á rí pé èèyàn tó dáa ni, àtijọ́ gba Amẹ́ríkà rí.
Báyìí ẹ sọ̀rọ̀ jù, ẹ láìpẹ́ ẹ.
Mo like ẹ, mo kàn fẹ́ máa tọ́jú ẹ̀ ní títọ́jú lásán ni. Wá ń bí àìparí ọ̀rọ̀, mo ní mo fẹ́ máa tọ́jú ẹ̀, ní kò sí wàhálà, bó tẹ̀ jẹ́ kí sì mo lè fún mi kó tó move.
Ẹ ń bẹ́ ṣá, ń kiss.
Kí ló bá dì bẹ́ẹ̀?
Ẹ lè sọ dànù. Ní ọmọbìnrin máa kiss yẹn lẹ́gbẹ̀ẹ́ mi wá.
Ṣé kí bàbá ẹ fẹ́ kú?
Tí wọ́n á ná yìí, ẹ wá jẹ́ kó rí yín pé o. Àṣẹ mú ẹ wá ẹ̀yìn ẹ pé mi sọ̀rọ̀. Ṣé sọ̀rọ̀ kó àbòṣẹ́ kù?
Lórí kissing lèmi fẹ́ sọ dání. Ó dẹ̀ ń gbèrò kú sí ẹni tó tó bàbá ẹ lórí pé ó kiss, ó kẹ́ kiss kẹ́ má kiss.
Tí mo gbọ̀nà bíbá yìí fún
Ìwọ gan fọ́ dànù. Tó ti yẹ wá bí mo fẹ́ ṣe lè jọjọ, mo lè rí 1,000 lọ́wọ́ ẹ̀ mẹ́. 1,000 tí má lè rí lọ́wọ́ ẹ̀ mẹ́, dọ́là lówó tó àlọ́ mi kàn fẹ́ ló náírà mi, but mo ń wo pé gbogbo èèyàn kọ́ léèyàn kan lè kéèyàn tó lè rí ibi iṣẹ́ wó sí, máa dé sábò sábò dẹ̀ nù sẹ̀ díẹ̀ síbí. Wọ́n tẹ̀ ní dọ́là ti drop, but mi ò mind ẹ̀, máa ṣe bẹ́ẹ̀. Kí ló ní?
Ṣé tí mo yẹ wà yìí la ojú mi yìí ojú bóyá wà lọ? Ẹgbẹ́ ṣàwọn náà. Lẹ́yìn fún yàn gbé orí ti.
Orí àwọn orí bàbá ẹ̀ yìí.
Ẹ kó sì dànù jọ.
Wọn náà kò
Orí tó mú ẹ, mo kàn ń láṣẹ fún ẹ ni. Orí mo máa ráyè gbogbo máa dúró máa dúró máa.
Ìgbà tí wọ́n wá mọ̀ pé o mọ̀ mí, kí rísì tó ṣe pé observation mi sí.
Alágbè òṣì.
Ó ṣe pé dúró farabalẹ̀, ó ṣe pé observation mi sí pé o mọ̀ mí kí n tó waste time. Ọmọ sún dànù.
Alágbè. Àṣì dànù. Ṣé ẹ ti fọ́ ṣà? Mọ́mí, ṣé ẹ ti fọ́? Ṣé wọn ò tí gbà kankan lọ́wọ́ yín?
Ó ní kókó lọ́rùn mi.
Yé!
Come back here! Put it down!
Ó ní ìlú òyìnbó lòun ti wá. Ìlú òyìnbó ló lòun ti wá o.
Màámi, ṣé rí nǹkan tó wọ̀ ní súùtù obìnrin náà wọ̀?
Popsy!
Hello, children.
Hello, children.
Popsy!
Hello, please, kid.
Popsi kí ni ikú dá sí lórúkọ wọn? Ṣé ẹ lè sọ orúkọ yín ni? Ṣé gbọ́mọ wá bí ni? Ẹ bímọ síbí.
Ikú Daisy!
Where did you come from?
My house or my living area is not far from the international airport. Very close to international airport.
Where?
Ẹ sọ̀rọ̀ náà, ọ̀dẹ̀ lọ ṣe bí kíní bíbá.
Owó Mago Street, Dọ̀pẹ̀mú.
Dọ́ọ̀pẹ̀mú. Dọ́ọ̀pẹ̀mú.
Ah, Taye, get the box. Open it, the box. Ah!
Aṣọ obìnrin.
Ah, ìwà lẹ́ni ayé sì bàjẹ́.
Èkìsà lọ kó wọlé wá bá mi.
Aṣọ tá a fi ṣọdún eégún ni.
Tẹ́fi ṣọdún eégún ni ẹni ṣoríire. Ṣé ní ohun tẹ́ ṣe fún mi báyìí? Tí mi ìbámu tí mò ń ṣe. Ẹgbẹ́ olè wọnú ilé wá. Ẹgbẹ́ jàgùdà wọnú ilé wá bá mi. Ó ní kí n bọ́ góòlù ọrùn mi sínú láìlọ́ọ̀nù. Kọ́ gbà sínú láìlọ́ọ̀ báàgì. Ká ní mo ti lọ gọ́ ni mo ti lọ gbé fún parí nìyẹn tó ti lọ. Ẹ́ ṣé torí mo sọ fún yín wípé kẹ́ mọ́kọ wálé, kẹ́ ládé orí, kẹ́ lè ṣoríire, torí ẹ̀lẹ́yìn náà ṣe wá lọ ṣe lẹ́ṣe lọ gbé olè wá bá mi pé kó wá fẹ́ mi. Ẹ jókòó ilé bàbá yín ni, kò sí wàhálà. Ẹbẹ ṣe yan tiyín nìyẹn, àyànmọ́ ni kádàrá lọ̀rọ̀ yín. Mo ti rọra fẹ́ lórí àyànmọ́ kádàrá, ẹ máa bára yín yí, kò sí lè gbé nbẹ, kò bẹ́jọ́ dání. Ṣó ti yé yín? Ẹ mọ bẹ ṣe máa lé àwọn olè Ọ̀fọ́n èyí tí wọ́n gbé airport ní Dọ̀pẹ̀mú, ẹ mọ bẹ ṣe máa tì wọ́n jáde ń bí báyìí. Kó tì wọ́n jáde ń bí báyìí o. Ẹ mọ bẹ ṣe máa tì jáde.
You fuck up!
You die.
You fuck up!
You die.
It's my
You fuck up!